Mo wá máa ń lọ gba kéwú lọ́dọ̀ Mọ́lá Nasiru.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala. So tẹ́mi tó bá kàn èmi, Lárúbáwá ni Mọ́lá Nasiru ó fi kọ́ mi.
Allahu akbar. Allahu
Bẹ́ẹ̀ni, fúnra ara ṣé Nasiru Kabara ni.
Allahu akbar.
Mo wá gbowó lọ́dọ̀ wọn, ọwọ́ Kàdíríyà, lọ́wọ́ Mọ́lá Nasiru Kabara gẹ́gẹ́, Ọlọ́run fẹ́ wọn kẹ́wọn. Ó pọ̀ nu onítàsọ́wùf tó já sí pé ṣé wu ẹ̀ ni ó sọ ọ́nù. Onísúfí ò wọ́n yìí ṣàhùn lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn bẹ̀rẹ̀, ó gbọ́ báyìí, ó di ṣéwù. Àbódì yọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kánà kò níbi ọ̀rọ̀ yìí.
Ìbẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá lọ, tí gbogbo ẹ bá lọ lọ́lọ́lọ́lọ́, tó bá lọ, tó bá bọ̀, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí.
Allahu akbar.
Èmi a máa ṣe Kàdíríyà, wọ́n máa ń ṣe àfàmù sẹ́ẹ̀sìn àjìjọ máa ń ṣe.
Akramakumullah sir.
Mò ń gbélé bàbá, àfàmù sá ń gbélé bàbá.
Akramakumullah sir.
Tí bàbá bá rí i pé ah, ìjọ mi tá a bá lọ, ìjọ Jímọ̀ tá a bá ṣe, kí lẹ́yìn pé kùbùrà, a máa káàkiri Ọlọ́run ṣògo, Mushin, Àtẹ́wọ́lára, mọ́ṣáláṣí, báńkì olímọ̀ ní Sùúrùlérè la máa lọ káàkiri.
Babandere.
Bàbá ń déré, Mushin, lọ́dọ̀ àfáà Sàláàtì, mọ́ṣáláṣí wọn.
Akramakumullah sir.
A lọ.
Mọ̀lá Sheikh Adamu sí ní ẹ má lọ.
Rárá, àwọn òtí àwọn àmọ́ ìpé wọn máa ń ṣọ́ wa, àmọ́ ìpé wọn máa ń ṣọ́ wa.
Allahu akbar.
Ọba àjíjọ́ kan, wọ́n kàn bí àfáà Musa pé ah, ẹ lọ bí tẹ́ ń lọ yìí.
Wọ́n ní pásíkò tó yẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Ah, ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah sir.
Ìgbà tí mo jáde tòjí, bàbá ní pé kí n wá lọ Kánò, so mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Ansarudeen, bàbá aláya. Mo lọ ṣe kọ́ọ̀sì oṣù 6, èmi pẹ̀lú àbánikọ́ndà.
Akramakumullah sir.
Pàtó mo wá ń lọ, bàbá ní Kánò tí mo ní kó lọ yìí, lọ mọ àwọn àfáà kọ̀ọ̀kan níbẹ̀, kò sí àmọ́ ọ̀dọ̀ àfáà, ọ̀dọ̀ Málà Nasiru, ibẹ̀ kó máa lò síbẹ̀ dáadáa.
Allahu akbar.
Lóró ní Sufi nìyẹn.
Akramakumullah.
Àlìfíndìkì òun ni àfáà Àdàmúná méjì
Radiyallahu ta'ala anhu.
tí bàbá ti kéwú.
Bẹ́ẹ̀ni sir.
So wọ́n á ní ibẹ̀ sí ní Ṣéhù Nasiru Kabara náà fi sí.
Akramakumullah.
So wọ́n á ní pé kí n máa lọ. So ìtẹ̀lé tọ́síyà yẹn òun ni mo tẹ̀lé. Mo wá máa ń lọ gba kéwú lọ́dọ̀ Mọ́lá Nasiru.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala. Báwọn Haúsá àwọn wọn máa ń pọ̀ lọ́dọ̀ Mọ́lá Nasiru tí wọ́n fẹ́ kéwú.
Akramakumullah.
Tàbá dẹ̀ fẹ́, tán bá ṣe tán, á ṣe Zawiya. Ummul Barahin ní tíra tí mo mú lọ.
Ummul Barahin.
Bẹ́ẹ̀ni, tòwídì ni.
Akramakumullah.
Ọ̀dọ̀ Mọ́lá Nasiru mo ti kọ̀.
Akramakumullah.
Tẹ bá débẹ̀, ẹ pọ̀, tẹ fẹ́ wo, tẹ fẹ́ tọ́kéwú, tẹ bá ti ṣe báyìí, Haúsá náà fi ń kọ́ gbogbo wọn. Èmi ò gba Haúsá dáadáa, èmi ò tẹ gba Haúsá. Wọ́n bá ti ka sàtá méjì àbí mẹ́ta, àwọn yẹn sọ pé alhamdulilayi, ó kéwú tán nìyẹn. So tẹ́mi tó bá kàn èmi, Lárúbáwá ni Mọ́lá Nasiru ó fi kọ́ mi.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni, fúnra ara ṣé Nasiru Kabara ni.
Allahu akbar. Allahu akbar.
So tó bá èmi náà, ah, ó ti tó.
Akramakumullah.
Tàbárù kí ni ìkéwú lọ́dọ̀ wọn yẹn, kì í ṣe wípé Mo wá mímọ̀ náà ni, kì í ṣe onílẹ̀gẹ́dẹ́ lẹ́gẹ́dẹ́ ìyẹn ni.
Ẹ wá mímọ̀ lọ. Akramakumullah.
Mo wá gbowó lọ́dọ̀ wọn, ọwọ́ Kàdíríyà, lọ́wọ́ Mọ́lá Nasiru Kabara gẹ́gẹ́, Ọlọ́run fẹ́ wọn kẹ́wọn. Níjọ́ tí mo fẹ́ gbà, ṣé Ustaz Baki, Ustaz Abdulbaki Shuaib, àjìjọ gbowó ńjọ́ kan náà ni.
Allahu akbar.
Àjìjọ gbowó ńjọ́ kan náà ni.
Akramakumullah sir.
So mo sọ ẹ́ mo sọ bí bàbá ṣe rí àti lábẹ́ wọn àti ìtọ́ka wọn
Bẹ́ẹ̀ni sir. Akramakumullah.
pé onísúfì ni wọn.
Akramakumullah sir. Ìyẹn náà rìnlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Onísúfí ẹni gidi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ tíra ń pa rẹ̀. Wọ́n sì rí àwọn nǹkan tẹ́ ń ṣe lójú ọ̀nà pé ẹ̀yin náà ń lọ záwíà, wọn àdín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Mọ̀lánà Sheikh Adam, báwo náà ṣe ṣe pẹ̀lú àwọn àfa onísúfí tó yẹ pé wọ́n ayé mọ̀ wọ́n pé onísúfí làwọn eléyìí, wọ́n jókòó tì? Ìyálà Kọ̀dìríyà ni àbí Tìjàníyà, bẹ́ẹ̀ àlè rí náà Musa jìkan àbí méjì sá.
Àfáǹdá Lórí Kàdíríyà yìí ni.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah sir.
Bàbá gbowó lọ́wọ́ wọn.
Allahu akbar. Mọ̀lánà Sheikh Adam.
Ah, Tẹ̀jìdìdù ni o.
Akramakumullah.
Bàbá tí ń ṣe ọ̀dọ̀ Sheikh Adam Namaji ni wọ́n kọ́ ti bẹ̀rẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n pé àfáàndá wàlíyí Ọlọ́run ni. So bí bàbá ṣe ti mọ̀ bẹ́ẹ̀ yẹn ni bàbá fi ṣe tẹ̀jìdìd lọ́dọ̀ wọn.
Allahu akbar.
So
Ìyẹn dúró bẹ́ẹ̀.
Ọ̀yẹn dúró.
Kọ́nà kọjá rí pẹ́sà.
Ẹ̀yìn Tìjàníyà,
Náà.
ẹni tí ó mú khilafu wá àròyé, èmi ò fẹ́ yà sí.
Náà. Ok sà.
Àmọ́ Akẹ́yẹdé nílọrin,
Akramakumullah.
olórí Tìjàníyà ni ní Kwara State. Akẹ́yẹdé tí mò ń wí yìí, bàbá ó wà ní àwọn tí bàbá pè níbi rọ́fù ṣubuhat.
Akramakumullah sà.
Amma fi Tìjàníyà wal Qadiriyya min ash-shatahat. So ìyẹn ó jẹ́ Namuzaji tí mo lè mú wá.
Namuzaji. Ibi ti Tìjàníyà. Akramakumullah.
So
Ẹ ti sọ̀rọ̀ kan nísinsìnyí sà, yóò jẹ́ káyọ̀ ti lọ bí béèrè bẹ̀ pé kí ni ìyàtọ̀ tó wà láàrin at-tasawwuf wa at-tatarruq?
Tasawuf,
Akramakumullah sà.
ìmọ̀ ni.
Akramakumullah sà.
Ìwà ni.
Akramakumullah.
Ìbẹ̀rù Ọlọ́run ni.
Akramakumullah.
Àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí ni Islam pè wá sí. But masalik sálíkù, èèyàn ń gbé, ó ń rìn díẹ̀díẹ̀, ẹni tó fẹ́ rìnà òun ni sálíkù. Àtòrùkù ṣáta wàtòrùkù lè
مفردة والسالكون طريق الخير أفراد، والسالكون طريق الخير أفراد، لا يعرفون ولا تدرى مقاصدهم.
Al-mustaqim.
يمشون وهم على مهل يمشون قصد.
So ìdí yìí Mi fẹ́ lọ.
الطرق شتى. والسالكون
Sálíkù ni ẹni tó fẹ́ rìn ju ọ̀nà. So tó bá fẹ́ jẹ́ mutasawwif, ó kọ́kọ́ rin ojú ọ̀nà.
Akramakumullah sà.
Àmójú ọ̀nà tó fẹ́ rìn yẹn, ẹnìkan ni ó mú ẹ̀rìn. Ẹni tí ó mú ẹ̀rìn òun ni ṣéhù.
Akramakumullah sà.
So àwọn ẹ̀yìn tí wọ́n dé mọ̀ṣíkà yẹn, mọ̀ṣíkà táwọn yìí, ó tún ní ìpele ìpele.
Naam. Akramakumullah.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Mashika àti tasawuf.
Ti tasawuf.
Akramakumullah.
Ìpele.
Mashika àti
Ah, so ó ní ìpele ìpele.
Akramakumullah sà.
Ṣéhù tasawuf ó wà ìpele kan nìyẹn. Ṣéhù tatarruk ó wà ìpele kan nìyẹn.
Akramakumullah.
Imam Ghazali, Hujjatul Islam, ó sọ nínú Al-Munkiz min ad-Dalal, tíra ẹ̀kan, wípé ó pọ̀ nú onítàsọ́wùf tó já sí pé ṣé wu ẹ̀ ni ó sọ ọ́nù.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah. Ah ah. Ah. Ẹni tí yẹn ní kó mú yẹn mọ̀nà.
Òun ni ó sọ ọ́nù nígbà tó náà bá mọ̀nà, ó wá fẹ́ mú yàn mọ̀nà. Afọ́jú tó ń fa afọ́jú ń pọ̀ pa ni, níbo ni gbogbo wọn lọ?
Akramakumullah.
Ah. So òun nìyẹn.
Akramakumullah sà.
Na masaliku táwì, lẹ́yìn ìgbà tó jẹ́ masaliku, ó ti fẹ́ rìn, ó ti bọ́ sójú ọ̀nà, ní wàá di murid.
Akramakumullah. Ah ah.
Wọ́n kọ́kọ́ jẹ́ sálíkù, yóò di murid.
Akramakumullah.
Murid yẹn, ó fẹ́ ẹni tó fẹ́, ó ti fẹ́ rìnà tẹ́lẹ̀, kíní ìwà wùn
Ni Mùrídì mùrídì.
òun ni murid. Kì í ṣe mùrídì mi. Ìwọ kọ́ ló ń wá kiri.
Ah ah. La ilaha illallah.
Ọlọ́run ló ń wá lábẹ́.
Ṣé wo ni sọ pé mùrídì mi?
Rárá.
Akramakumullah. Akramakumullah. Muridullah.
Muridullah.
Akramakumullah.
Tó bá kúrò ní mùrídì yẹn, yóò tún gbé pẹ́ gòkè díẹ̀, torí mùrídì yẹn, nǹkan tí wọ́n fún ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ lò.
Náà. Akramakumullah.
Ó ń ṣẹ̀, ó ń ṣe lọ́hùn. Ṣíṣe lọ́hùn tó ń ṣe lọ́hùn yẹn, wọ́n á fún ní istigfar látòjúwe.
Akramakumullah.
Wọ́n bá fún ní istigfar,
Náà.
múrí ẹ ṣéwù yẹn ó máa wá ṣọ́, yóò máa ṣọ́.
Akramakumullah.
Ǹjẹ́ ó ti ju wà yẹn lẹ̀?
Akramakumullah. Yóò máa tábà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mìnìhúnẹ́ ló kan ìpele mi nínú ṣe iṣẹ́ ṣéwù tí ṣéwù ó jẹ́ ṣéwù tẹ̀rkíyà.
Akramakumullah. Anakumullah.
So yóò kọ́kọ́ kúrò ní daraja salik.
Bẹ́ẹ̀ ni, ó di murid.
Yóò di murid.
Yóò kúrò murid.
Akramakumullah.
Yóò di ẹ mo ti wo ti pẹ́ ní o. So bí ó ṣe máa pélé bọ nìyẹn.
Yóò máa gun ní àkàsọ̀ kan sí kan.
Yóò máa Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So nǹkan tó ń fún mi ní wírìdí, tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Ah, ok sir. Kò ń sọ pé bí syllabus school tó ń pè àjọ máa ṣe náà wù látara.
Rárá, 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 rárá.
Bí ààrẹ kálukú bá ṣe rí.
Nínú ọkọ̀ àwọn àlù ẹ̀rọ ní ìwòsàn ó ṣe rí.
Akramakumullah sir. So iṣẹ́ ṣéèkù wa ni kó máa ṣe mùtábà àwọn
Ọdún ṣe mọ̀tá báyìí yóò dẹ́.
Ah.
Yóò fowó dẹ́.
Káì.
Yóò fobìnrin dẹ́.
Bóyá tó yẹn tó ń pé ojú ẹ̀ máa ń ràn mọ́bìnrin tí ń ṣe ọ̀sẹ̀ fúnra ẹ̀dẹ̀ obìnrin sí.
Ó bá ti ṣe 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 ṣe, ó yẹ kí stick fáàrù yẹn Kó fọkàn.
Kó kájú rẹ̀. Allahu Akbar.
So tó bá ti fọkàn ẹ̀ mọ́, tóun bá ti wá wò ó, tó ti dánwò, tó ṣe wípé ó ti kọjá, yóò fún níṣẹ́ mi.
Káì. So náà ni tẹ́rẹ́kìyà ní ó fi máa promote láti kíláàsì kan bó sí kan.
Bẹ́ẹ̀ni.
So ní ó fi wá dé dárájà pé yóò wùsùl.
Bẹ́ẹ̀ni, bọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn bẹ̀rẹ̀, ó gbọ́ báyìí, ó di ṣéwù. Àbódì àyọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kánà kò níbi ọ̀rọ̀ yìí.
Èèyàn pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti wùsùlù. Níbo ló ti Wọ́n yẹ wùsùlù bẹ́ẹ̀.
Náà ni jẹ́wọ́ sí jẹ́wọ́. Akramakumullah.
Ṣé wo ló ṣe?
Èyí ó ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Ìyàtọ̀ àti orí ìyàtọ̀ láàrin at-tatarruq wa at-tasawwuf báyìí náà sà. Òun
Tàtọ́rùkù yẹn ọ̀tọ̀ tún ni. Ẹ mọ̀ tàsọ́wùfù là ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ tàtọ́rùkù ní pé tọ̀rí kọ̀ wo mo wà ní Tìjàníà.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀ríkọ̀ wo nìyẹn? Tọ̀ríkọ̀ Tìjàníà yẹn bí ṣe Ahmed Tìjàní ọ̀nà tó gbà
Radiyallahu ta'ala anhu. Akramakumullah sà.
ni àwọn tó wà lójú ọ̀nà yẹn fẹ́ tọ̀. Nǹkan tó gbà rè, ọ̀nà tó gbà rè tó fi di ẹni Ọlọ́run.
Allahu akbar.
So àwọn sálíkù yìí, mùrídù náà wọ̀nyí, Ojú ọ̀nà yẹn ni wọ́n fẹ́ tọ̀.
Ojú ọ̀nà yẹn. Akramakumullah sà. Ó kílẹ̀.
Ibi tàtọ́rùkù ti wà ní.
Akramakumullah.
Náà tàtọ́rùkù wá kọ́ ni tasọ́wùf.
Ó yàtọ̀ tó síra.
Àwọn yàtọ̀tọ̀, odidi kan ní tasọ́wùf.
Akramakumullah.
Tàtọ́rùkù wo, ọ̀nà wo ló gbà débẹ̀ ni tó fi débi òréré tó ga, tó fi dá níwà, tó fi dá láṣe níṣe, tó fi dá níbàlò, tó fi dá, tó fi ní mímọ̀.
Naam. Akramakumullah. Akramakumullah sà.
So kì í ṣe tọ̀ríkọ̀ yẹn ni òun Òun kọ́ ni gáyà, wàsílà ni.
Òun kọ́ ni gáyà. Akramakumullah sà.